Lórí ìpànìyàn tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara, Olóyè Sunday Adéyẹmọ ti jáde wàá sọ̀rọ̀. Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, ti jáde tán sọ̀rọ̀ lórí ìpànìyàn nípakúpa tó ń wáyé nípínlẹ̀ Kwara. Bó tilẹ̀ jẹ́ wípé nínú ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò kan lórí rédíò pẹ̀lú àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú ní ọ̀rọ̀ ọ̀hún ti jáde, àmọ́ ẹ farabalẹ̀ gbọ́ dáadáa.
Ẹ̀ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbaniláwo ni, ní gbogbo ògbóònà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wà, ẹ̀ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ ṣèrànlọ́wọ́ bọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wanted tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mbẹ̀. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra lórúkọ lọ́tọ́ lẹ́nu mi lọ́dọ̀, màá lọ síbẹ̀, màá dẹ̀ lọ ṣe gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn. Àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tí wọ́n pé tó bá tí mo dìde làwọn náà rẹ́dí àti dìde tẹ̀lé mi, tá a dẹ̀ jọ lọ, tá a dẹ̀ lọ rí, tá a bọ̀ rí, tá àlàáfíà dẹ̀ wà ń Kwara. Ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ehoro òsín lé ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ yẹn. Àbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan làwọn láyà, ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sọ́jà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS mẹ́. Àbà.
Fúlàní ti póríṣi méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yòó kọ́ là ń sọ pa wọn. Àwọn Fúlàní tí ẹ wo iye mi tó ti gbé, tó ti padà nínú Kwara, Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ kẹta àwọn ọmọ Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ yẹ ká dìde lọ bẹ̀, tá à ń pera wa lákọni, tá à ń pé alẹ́ sígbà lè sáwó báyìí, kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bùrọ̀ ti dé Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nìkankan ó pè yín tẹ́ fi lọ bẹ̀.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wanted lórí ìjọba kankan.
ẹni tẹ́ bẹ́ẹ̀ ṣe Ẹni bẹ́ẹ̀ ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín hun, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí ntọ́kàn.
ẹ gbéra Lọ bẹ̀, bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkorò ń lu yẹn, ń ti débẹ̀. Bí ní dúró ìjọba kankan, ń débẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni.
Pẹ̀lú yìí tí mo sọ yìí gan, àwọn ọmọ tó já àwọn ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn ọmọ lẹ́yìn mi tí mo mọ̀ kán free, wọ́n ti débẹ̀ báyìí.
Ah, ọ̀tán.
Lẹ́yìn wà táwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sáyọ̀ wọn tẹ̀lé kúrò lórí mi kọ́wọ́ bóyá ń lọ bí ní lọ.
Wọ́n tẹ̀dí gbígbélé lórí wọn, ẹ̀ ń gun bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Kìí ṣe ọ̀dọ́ yìí mò ń gbà wálé. Ọlá oore ọ̀fẹ́ lọ́hùn àtòrí ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mò ń bọ̀. Kìí ṣe ìlú yìí mò ń gbà wọlé o. Tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀.
Ọ̀dà kápẹ́ Kápọ́dọ̀ ládì ìsìn ọba ní ọ̀dà o, ayọ̀ wanted kú nù ọkọ̀ rẹ̀.
Ìlú kankan. Bàbá mi, Kò lè tó wákàtí kan tí n fi dé Kwara.
Gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe. Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba ó fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mọ́tò?
Bàbá, tá a bá dé Kwara, láì tiẹ̀ tí ìdébẹ̀, tí n bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé ń lọ Kwara báyìí, gbà tó bá fi tó wákàtí bíi 5, ẹ rí Fúlàní tó kunu gbó yẹn. Ẹ ní ọmọ rẹ tó mọ̀ sọ pé Fúlàní fèlú lẹ̀, kì í ṣe gbé raga. Àbà ọdẹ tó lo ogun tó nígbà tó ń dógun, ẹ̀yin bàbá ní ó lóun pa kúkúrò ń pa gígùn, ó sì dénú ilé ọmọ máa di mẹ́fà ọ̀tẹ̀ pa parapara bójú tó togun ó tó ti lé asáàrí ti Bàràpá, gbogbo ará Bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Sẹ́ríkì Sálù tí mo dẹ̀ lé ń Bàràpá, òun náà lọ́lọ́ jẹ balógun wọn ní Kwara yẹn.
Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan tún rúwé. Táwọn èèyàn 15 tí wọ́n ṣekú pa nífọ̀nà-fọ̀ṣù lòkè-òde nípínlẹ̀ Kwara tó wáyé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn là ń pariwo tẹ́kùn ìbànújẹ́ àti ìrora rẹ̀ kò tí ì tán lọ́kàn àwọn èèyàn. Nígbà wo ni ìpànìyàn nípakúpa yìí fẹ́ẹ́ dópin nípínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi? Ọjọ́ 3 oṣù kẹwàá làwọn Fúlàní ajínigbé tún ṣọṣẹ́ ní Ẹgbẹ́, ìyẹn ìpínlẹ̀ Kogi. Wọ́n pa ẹnì kan, wọ́n tún kó àwọn ọmọ àti aya rẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n pa á tán, baálé ilé olórí ilé kan ni wọ́n dẹ̀mí ẹ̀ légbodò tí wọ́n tún jí àwọn ìyàwó àtọmọ gbé lọ, pẹ̀lú ìrètí wípé wọn yóò tún san owó rọ̀gùrọ̀gù láti gba àwọn tí wọ́n jí kó lọ náà sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti pa ọkọ àti bàbá àwọn ọmọ náà nípakúpa. Ohun tó ṣẹlẹ̀ rèé ní Ẹ̀gbẹ́ ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, tó ba ọ̀pọ̀ èèyàn lọ́kàn jẹ́, tó tún gbomijé kíkorò lójú ẹni.
Bí ibo ti ṣẹlẹ̀ lóru nìkan bí aago 2 mọ̀jú rẹ̀, so a gbọ́ pé wọ́n ti gbé ọmọ méjì àti ọ̀yà ọ̀nà fọlẹ́rìyàn wọ́n ti gbére. Wọ́n fi ọlọ́ọ̀nilẹ́yàn tí kà ń pè ní godi ìlọ́gbà lọ́lọ́lọ́lọ́ tòró dákú ọ̀fọ́gì 2x2 mọ́ orí gbá méjì àìbọn yàn nìkan kàdé tán jàlẹ́kùn jàlẹ́kùn ohun rò kọ́kọ́ yọrí sóde ọ̀fọ́gì mọ́ orí ìbọn ti fọ́ ilẹ̀kùn rẹ̀ ààyè kíyàn wọlé tán kí wọlé ọ̀fọ́ sílẹ̀kùn ká gbogbo ilẹ̀kùn yànnà ti bàjẹ́. So ọ̀sán gbọ́ ọ̀fi ìyàn bororo ròde lóru ká ayọ̀ ọ̀pá iná ń dẹran iná sọgbé sílẹ̀ rẹ̀ ọ̀fi èjì ni ọ̀pá nǹkan sí kán mọ̀ pé ìyàn darandaran náà ní.
Kì í ṣe ìpínlẹ̀ Kwara nìkan ni wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa tí wọ́n ń dẹ̀mí wọn légbodò. Bó ṣe ń wáyé nípínlẹ̀ Kwara ló ń wáyé nípínlẹ̀ Kogi. Àmọ́ ohun tó ṣókùnkùn tí ò sì yé ọ̀pọ̀ ni pé ṣé látàrí pé ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara jọ pààlà pọ̀, wọ́n jọ múlé gbéra wọn ni. Bí bẹ́ẹ̀ kọ́, ìpànìyàn tó ń wáyé láwọn ìpínlẹ̀ méjèèjì yìí ó kọjá ohun téèyàn lè ròyìn. Wọn ò tiẹ̀ wò ó bóyá ọmọdé tàbágbà, ìpakúpa ni wọ́n ń pa wọ́n. Bí wọ́n ṣe ń dẹ́mìí àwọn èèyàn légbodò nípínlẹ̀ Kwara ni wọn ò dáwọ́ ìpànìyàn àti ìjínigbé dúró nípínlẹ̀ Kogi pẹ̀lú. Yàtọ̀ sí àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò ní Ẹ̀gbẹ́, wọ́n tún ṣekú pa àwọn èèyàn 27 mìíràn ní Yàgbà nípínlẹ̀ Kogi. Gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ méjèèjì yìí ni wọ́n ti filé, dúkìá àti ọ̀nà wọn sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn lọ́ọ́ fara ṣoko sáwọn ìlú mìíràn. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé kò sí ààbò kankan mọ́ lórílẹ̀‐èdè yìí o. Ojoojúmọ́ làwọn èèyàn ń fi ìlú sílẹ̀ nítorí ìbẹ̀rùbojo pé kí wọ́n má bàa pa àwọn náà. Ọ̀kan lára àwọn tí ogun àwọn báńdíìtì, ìyẹn àwọn jàǹdùkú agbébọn yìí, àwọn Fúlàní tó ń ṣòro bíi agbọ́n lé kúrò nílùú bàbá wọn, ìyẹn ní Òkè Òde nípínlẹ̀ Kwara, sá lọ síbòmíràn. Wọ́n sọ̀rọ̀ lórí ìrírí wọn àti irú àwọn èèyàn tó ń yọ wọ́n lẹ́nu ní ìpínlẹ̀ Kwara àti bí wọ́n ṣe ń ká wọn mọ́lé àti bórí ṣe kó wọn yọ.
Ogun ló gbé wa débi o, ogun bàbá àwọn básíkì níjọ́ tán wá rọ́ọ̀pù ní Òkè Ẹdẹ. Ọlọ́ọ̀ni Ọ̀yọ́ Ọlọ́ọ̀ni ló yọ wá. Bá a ṣe ń gbọ́hùn bọn pàápàá láti àwọn ọmọ wa wọlé, bá a ti tẹ àwọn ọmọ wa wọlé, kódà wọ́n ti ìbọn wọn, kódà wọ́n ti bá ìdípànà mi nulẹ̀ lani ẹ bó la ṣe báyìí, bó la ṣe báyìí, bọ́lọ̀ ṣe wá ṣàánú wa, bọ́lọ̀ ṣe bá wa pa darí wọn sẹ́yìn nù. Wọ́n ṣe wá padà sẹ́yìn, wọ́n á lè gba sàlẹ̀ ọ̀dọ̀ wa kọjá. Láti wá di pé bó la ṣe báyìí, mo fi á pe àwọn bàbá yìí pé tọ̀ ntọ́ ṣẹlẹ̀, ntọ́ ṣẹlẹ̀ ní o. Wọ́n sì ní tọ̀ tá a bá ti ríra wa kójọ ká máa bọ̀.
Bákan náà, àwọn táwọn èèyàn wọn kàgbákò àwọn ajínigbé lókè Òde nípínlẹ̀ Kwara, wọ́n bọ́ sí gbangba òde láti wáá sọ̀rọ̀.
A bẹ̀ yín fún ìrànlọ́wọ́ lórí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Òkè Ọdẹ ní on the 28. Àwọn ajínigbé tí wọ́n wá jí àwọn èèyàn wa gbé ní ìlú Òkè Ọdẹ, tí wọ́n sì pa ènìyàn níbẹ̀, wọ́n sì jí ènìyàn wa gbé lọ, èyí tí ń ṣe dádì wa. Látijọ́ yẹn láti rí wọn, wọ́n dẹ̀ ti ń béèrè owó lọ́wọ́ wa. Èyí tó ń béèrè lọ́wọ́ wa, ipa wa ò ká. Ní owó tó tó bẹ́ẹ̀, ìwọ̀nba owó tá a rí, wọ́n ní àwọn ò fẹ́, pé kò tó. Wọ́n ní 100 million òun làwọn fẹ́ gbà. A ti ta lé o, a ti ta mọ́tò, a ti ta gbogbo nǹkan dúkìá wọn. Mọ̀mọ́ wọn ní àwọn ló ń tọ́jú ìyá yìí látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ìyá ò lè jẹ, wọn lè mú, ọkàn gbogbo wò balẹ̀, ipò ìbànújẹ́ la wà, ẹnu wọn ò dùn o. Iye tó ń béèrè lọ́wọ́ wa, ipá wa ò ká o. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà nílé lóko ní Nàìjíríà, lórílẹ̀‐èdè, lókè òkun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣèrànlọ́wọ́ fún wa o.
Gbogbo ìròyìn tá à ń gbọ́ ni wípé olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho ti ń gbé ìgbésẹ̀ láti lọ sí ìpínlẹ̀ Kwara pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ láti lọ́ọ́ fòpin sí bí wọ́n ṣe ń dẹ̀mí àwọn èèyàn légbodò yìí.
Àmọ́ ó fẹ́ẹ́ jọ wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n fòfin de Ìgbòho Òòṣà pé wọn ò fẹ́ pé kó wọnú ìlú náà wá láti wáá gbèjà tàbí dẹ́kun àwọn Fúlàní náà. Lára ìròyìn kan tá a rí lójú òpó Facebook ló ṣàfihàn ohun kan tí wọ́n kọ wípé Olóyè Sunday Ìgbòho ti ṣetán láti lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ́ọ́ gbójú aágan ti àwọn Fúlàní bòròró tó ń yọ àwọn èèyàn lẹ́nu. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá ní Sunday Adéyẹmọ lọ sí ọ̀dọ̀ Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọ́jà, láti lọ́ọ́ ṣe ẹ̀ńlẹ́-ńbẹ̀ kára ó lè sí bàbá pẹ̀lú ìpàdé lórí ìgbésẹ̀ bí wọn yóò ṣe dẹ́kun ìpànìyàn tó ń wáyé nípínlẹ̀ Kwara àti bí kábíyèsí yóò ṣe dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbẹ́sẹ̀ lé àpò àsùnwọ̀n ìfowópamọ́sí Sunday Ìgbòho tó jẹ́ làkàdí tó ń wáyé láàrin òun àti ìjọba àpapọ̀. Àmọ́ lára ọ̀rọ̀ tí wọ́n sọ púpọ̀ níbi ìpàdé àwọn méjèèjì gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta fún oníròyìn ni wípé ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ láti dẹ́kun ìpànìyàn tó ń wáyé nípínlẹ̀ Kwara ní ohun tó mọmú jùlọ láyà Sunday Ìgbòho. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lákòókò ìgbà kan táwọn Fúlàní tí wọ́n ń fòòró àwọn èèyàn ní ìlú Ìgàngàn, tí wọ́n ń kán wọn lóró, tí wọ́n ń ṣòro bíi àgbọ̀n ńbẹ̀, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n gbé ìgbésẹ̀ tó lákàkì tí wọ́n sì lé àwọn bòròró Fúlàní ọ̀hún kúrò nílùú Ìgàngàn. Bó tilẹ̀ jẹ́ wípé eléérú soge púpọ̀ kó tóó di pé ìgbésẹ̀ alágbára náà wáyé, àmọ́ ìgbésẹ̀ ọ̀hún náà ló fòpin sí àwọn Fúlàní àti ọṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìlú Ìgàngàn. Ìdí rèé tí Olóyè Sunday Ìgbòho fi gbà á lérò láti lọ sípínlẹ̀ Kwara láti lọ́ọ́ gbé ìgbésẹ̀ lórí ohun tó ń wáyé ńbẹ̀, pàápàá pẹ̀lú ìpè táwọn aráàlú náà ń pè wípé àwọn bòròró ni wọ́n kóhun ìjà lé lọ́wọ́ láti máa léwájú àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú náà lọ kojú àwọn bòròró tó ń fi wọ́n lápè. Bẹ́ẹ̀ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín, ta leṣinṣin fẹ́ẹ́ gbè bí kì í bá ṣe elégbò. Èyí gan-an ló fà á táwọn èèyàn fi ń pariwo pé ó tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dárin. Gbogbo ọ̀nà tí ìjọba bá mọ̀ àti àwọn tí wọ́n lè dìde láti gbéná kojú àwọn tí wọ́n ń dẹ́mìí àwọn èèyàn légbodò yìí ni àwọn fara mọ́. Ó fẹ́ẹ́ jọ bíi ẹni pé ìdí rèé tí Sunday Ìgbòho ṣe gbà á lérò láti tẹkọ̀ létí lọ sípínlẹ̀ Kwara níbi tí àwọn Fúlàní ti ń yọ wọ́n lẹ́nu. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ ni wípé ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n fòfin de Sunday Ìgbòho láti má lè gbé ìgbésẹ̀ kankan. Àmọ́ Ìgbòho fọwọ́ wọnú sì fi ọ̀rọ̀ dánilójú lédè wípé láìpẹ́ láì jìnnà, kété tí wọ́n bá ti yọwọ́ ìfòfindè náà kúrò, òun ṣetán láti gbé ìgbésẹ̀ alágbára lòdì sí àwọn tí wọ́n ń yọ wọ́n lẹ́nu ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ́ ìbéèrè tí ọ̀pọ̀ ń béèrè báyìí ni wípé ọjọ́ wo ni gbogbo ìpànìyàn yìí fẹ́ẹ́ dópin? Ìgbésẹ̀ wo ni ìjọba ń gbé láti dẹ́kun ìpànìyàn yìí? Ṣé bí wọ́n ṣe máa fìlú náà sílẹ̀ rèé tó máa dahoro? Ṣé bí wọ́n ṣe fẹ́ẹ́ fìlú yìí sílẹ̀ táwọn ajínigbé máa gbàjọba mọ́ wọn lọ́wọ́ rèé? Wọ́n rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ náà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́
Ṣálọpẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ là mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ̀.
Ọpẹ́, ọpẹ́ là mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.